Ǹjẹ́ ìwọ mọ àṣìṣe tó tóbi jù tó o lè ṣe nílé ayé rẹ? Àṣìṣe tó tóbi jù tó o lè ṣe nílé ayé rẹ, ó ní pé kó o máa retí pé àwọn ènìyàn yóò fẹ́ràn rẹ gẹ́gẹ́ bó o ti fẹ́ràn wọn. Kì í ṣe gbogbo ènìyàn ló nírú ọkàn tí ìwọ ní. Kì í ṣe gbogbo wọn ló mọ rírì ìṣòtítọ́, jíjẹ́ olódodo, ìfẹ́, ìlàkàkà àti ìkáàánú rẹ gẹ́gẹ́ bí ìwọ ti mọyì wọn. Wò ó, bó o bá ṣe tètè dáwọ́ dúró láti máa retí pé gbogbo ènìyàn yóò máa ronú tàbí yóò bìkítà tàbí pé wọ́n ó fi ara wọn rúbọ gẹ́gẹ́ bí ìwọ ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ àti ìbànújẹ́ tó máa rí gbà lọ́dọ̀ àwọn ènìyàn yóò tètè dáwọ́ dúró. Máa mọyì àwọn ènìyàn gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́. Kì í ṣe gẹ́gẹ́ bí ohun tàbí ẹni tí ìwọ ń rò pé kí wọ́n jẹ́, torí pé jọmíjọmí ìkà ní sọ̀yàn dà. Ní ọ̀pọ̀ ìgbà, ọ̀nà àkọ́kọ́ láti lè dáàbò bo àlàáfíà ọkàn rẹ òhun ni pé kó o dín ìrètí rẹ láti ọ̀dọ̀ ènìyàn kù, kó o sì túbọ̀ máa ṣiṣẹ́ lọ lórí ara rẹ.